Ọlọ́run mọ́sàbá ṣe fún bàbá Mudiru Markaz. Bàbá Mudiru Markaz yìí, wọ́n jẹ́ eléri gbogbo tí ń jẹ́ Markaz lónù tèmi àtilé àtòkò. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́, àlékún ìkẹ́ tayé tọ́lá láàfíà nínú, àlékún ìkẹ́ tayé tó ní fọkànbalẹ̀ sí nínú, àlékún ìkẹ́ tayé tó lárísìkí nínú, àlékún ìkẹ́ tayé tó ní àṣeyọrí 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 nínú. Ọlọ́ba àṣeyọrí wala la ilaha illallah. Markaz ti ló kọ lójú bàbá Sheikh Adam. Markaz ti nípọn lójú bàbá Sheikh Adam. Kódà Markaz ti lẹ́ka lójú Sheikh Adam. Àmọ́ Mudiru ṣe kí ni? Wọ́n ń ṣiṣẹ́ gan-an lẹ́yìn bàbá Sheikh Adam. Mudiru ṣe kí ni? Wọ́n ń ṣiṣẹ́ gan-an lẹ́yìn bàbá Sheikh Adam. Nínú iṣẹ́ tí wọ́n ń ṣe, òun náà ni ká mójútó ọ̀rọ̀ nípa Markaz. Nínú iṣẹ́ tí wọ́n ṣe, ká mójútó ọ̀rọ̀ nípa àlámọ̀rí Sheikh Adam. Bàbá ń sọ pé Mudiru mójútó ọ̀rọ̀ Markaz, wọ́n mójútó ẹ̀ńtọ́pọ̀ ní Markaz lọ́mọ kéwú látijọ́ tí ṣé kí nìyẹn ò ti yọ, látijọ́ tí ọmọ kéwú ti bẹ̀rẹ̀ ní Markaz. Wọ́n mójútó gbogbo ohun tí ń jẹ́ tíra bàbá, tí ń túmọ̀ yìí pé gbogbo ohun tí bàbá Sheikh Adam ń kọ ẹ́, tí ń túmọ̀ yìí pé gbogbo ohun tí bàbá Sheikh Adam ń kọ ní tíra. Ọ̀rọ̀ Mudiru wa fẹ́ dàbí pé ọjọ́ tí Sheikh Adam ń kọ tíra kọ̀ọ̀kan, Mudiru jókòó ti Sheikh Adam. Sheikh Adam wá ń ṣàlàyé pé ẹni tí mo gbà lérò lérí tíra kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan. Mudiru, ọlọ́mọṣàjà rí wọn pẹ́. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ yìí ni ó jẹ́ àlàyé ọ̀rọ̀. Èyí fi ẹni tó bá fẹ́ tún nǹkan ṣe kì í fìjà bẹ̀rẹ̀. Asa bayanu lè nọ́ọ̀sì. Eléyìí lálàyé fún gbogbo èèyàn nípa ọ̀rọ̀ tí Mudiru sọ tí àáfàá Dárúdáwà nísọlọ̀ tí ń jẹ́ ọmọ bàbá Sùgùlùlù tó kọ lẹ́tà kóòtù sí bàbá wa Mudiru Markaz. Àwa dúpẹ́ pé àwọn bàbá Rọ̀ísù Nìkọ́bà àti bàbá wa Professor Hamza Abdulrahim àti gbogbo tí ń jẹ́ Nìkọ́bà Markaz, àwọn náà ti kọ lẹ́tà yẹn padà lánàá. Àmọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, bẹ́ẹ̀ bá ródodo, èèyàn máa fi hàn ayé ni. Àwa rí i pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń sọ̀rọ̀, ẹlòmíì ń bu àáfàá Ìsọlọ̀, ẹlòmíì ń bù wọn ní sùúrù, ẹlòmíì ń pè wọ́n sákèésí. Àwa dúpẹ́ pé Ọlọ́run ní ká bá òdodo pàdé lérí ọ̀rọ̀ Mudiru Markaz. Ẹ̀yin ọmọ kéwú, kí ni Mudiru Markaz sọ nípa tírà kan tí bàbá wa Sùgbùlùlù kọ, tí wọ́n ń pe tírà náà ní Sayaudul Arab, Sayaudul Arab ila Philistine? Kí ni mo kó kọ tírà náà?
العرب إلى فلسطين.
Ìtumọ̀ rẹ̀ ni pé Lárúbáwọ́ padà padà sílẹ̀ Philistine. Bàbá wa Mudiru Markaz, ẹ máa yanu dáadáa. Ọlọ́run má jẹ́ kí àtibọ̀tán wọn dàrú àti gbogbo ohun tí ń jẹ́ àgbààgbà Markaz tó dúró déédéé.
آمين.
Kí ni bàbá Mudiru Markaz sọ
أدام الله حياته.
nípa ọ̀rọ̀ náà? Náà ni yí pé tíra yẹn o, àfikàrù Sheikh Adamu mẹ́mẹ́.
رحمه الله.
Á padà ṣàlàyé ọ̀rọ̀ àfikàrù Sheikh Ádámù ń bẹ ń bẹ.
رحمه الله تعالى.
Ọwọ́ bàbá ẹ̀mẹ́mẹ́ bàbá sẹ̀ ní àwọn ọ̀fẹ́ tí ó fa dọ́jà. Kí láti ń pè ní àdọ́jà? Òun náà ní ariwo ọ̀gbọ́sẹ́, ariwo ìkanra bí ẹ́, ariwo ìkanra, awuyewuye, fanfa. Bàbá Mùdírù èyí sì sọ̀rọ̀ àdámọ̀ lọ́wọ́ àyàtàwọ̀. Bàbá yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò tí ì tó mọ̀ wọ́n láti jọ yìí. Ó dẹ̀ da kí ayé ti mọ ta ní jẹ́ Mudiru Markaz. Wọ́n èé dá sí ọ̀rọ̀ tí wọ́n bá mọ̀, tí wọ́n bá ní mímọ̀ ń pẹ̀. Wọ́n èé dá sí ọ̀rọ̀ tí wọ́n bá dá wọn lójú. Wọ́n èé sì sọ̀rọ̀ lérí ìfẹ́ ẹnu. Ẹ lọ wo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Wọ́n èé dá sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀dẹ̀ ní. Wọn ò fi tàbùkù bàbá wa Sheikh Zuglul Sanusi Mustapha.
رحمه الله تعالى.
Bàbá Mudiru bọ̀rọ̀ yẹn, wọn ò fi tàbùkù bàbá wa Sheikh Suglul.
دام الله حياته.
Wọn ò sì ní wọn ò mọ kéwú. Wọn ò sì ní jọ́ tí bàbá mi fẹ́ kọ tírà yìí, kọ́dẹ̀ èmi ni wọ́n gbé e fún pé kí n kọ́. Á wàá yanjú ọ̀rọ̀ mẹ́rin níbi ọ̀rọ̀ yìí. Àkọ́kọ́ ni pé ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa pé kí ló fa kóòtù, kí ló fa kóòtù tí lọ́ọ̀yà fi ń kọ lẹ́tà wá. Ẹlẹ́ẹ̀kejì, ta ni Sheikh Adam?
Allah.
Ẹlẹ́ẹ̀kẹta, ta ni Mudiru Markaz?
أدام الله حياته.
Ẹlẹ́ẹ̀kẹrin, ta ni Sheikh Suglul?
رحمه الله تعالى.
Ẹlẹ́ẹ̀karùn-ún, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, èyí tí ó máa jẹ́ anukutọ́tù alkamisa. Ọ̀nà wo, ipa wo ni Sheikh Adamu kó nípa ríran ọmọ kéwú lọ́wọ́, báwo wọ́n ṣe mọ̀ nǹkan kọ? Ipa wo ni Sheikh Adamu kó nípa kíkún ọmọ Markaz tí wọ́n tọ́, tí wọ́n kọ́, pípa kíkún lọ́wọ́ lérí n tí ń kọ bí ẹni tí ń kọ tírà? Ṣé Sheikh Adamu ò nípa lérí àwọn kùtàbù mọ̀kàsí yìí? Ṣé wọn ò ní erípa, wọn ò sì ní ìsẹnilákin nínú ẹ̀? Ìyàtọ̀ wo ni wọ́n ń bẹ láàrin, ìyàtọ̀ wo ni ń bẹ láàrin alikatibu kọ̀dímí walikatibu hadith? Ma farqa bayna alikatibi kọ̀dím walikatibi hadith? Èyí tí ó jẹ́ nùtọ̀ parí, òun náà ni ìmọ̀ràn síbi tí rìsálà ti wá. Ànábì sì ní alibadi u aslam, ẹni tó bá kọ́ bẹ̀rẹ̀ wàhálà, ó ń tọ̀hún ní fi ń ṣàbòsí jù. Làánàtúlọ́ọ̀yì àlìfìtìnàtú náà làánàtúlọ́ọ̀yì liman àìkọ́ zaha.
الله عليه وسلم.
Ànábì ní gbógun bá fẹ́ bẹ̀rẹ̀, báròyé bá fẹ́ bẹ̀rẹ̀, ìwọ tó o bá start oyin wàhálà, ìwọ lálábòsí. Àkọ́kọ́, ta ni Sheikh Adam? Ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa lẹ́bi wá wò yí pé bó o lọ̀rọ̀ yìí dárù dáwà àti mọ́kàsí tàlímì lágége. Tó o bá ti mọ̀ Sheikh Adam, tó o mọ̀ mudiru mọ́kàsí, tó o sì mọ̀ bàbá Suglul, ó lè mọ̀ yí pé sọ́bálà ká ìmú kẹ́nìkan fẹ́ gbé ẹnìkan lọ sí court.
Bàbá Sheikh Adam, àwọn ni bàbá tí wọ́n dá Markaz lẹ̀. Wọn wá dá a lẹ̀, wọ́n jẹ́ muhasisu, wọ́n sì jẹ́ mudiru Markaz.
Allah ta'ala.
Bàbá Sheikh Adam, àwọn ni àfa tọkọ Sheikh Mustapha Sanusi ní Suglul rahimahullah.
Allah. Allah ta'ala.
Bàbá Sheikh Adam ni wọ́n kọ́ wọn ní kéwú. Ó ti mọ̀ ẹ́ ń túmọ̀ yìí pé bàbá Sheikh Adam ni àfa, bàbá Suglulu ni ọmọ kéwú.
Rahimahumullah.
Sheikh Adam wa ń jẹ́ àfa bàbá Suglulu, bàbá Suglulu ń jẹ́ ọmọ kéwú Sheikh Adam. Mo ti àrọ́fà àwọn méjèèjì báyìí.
Bẹ́ẹ̀ni, àti mọ tani ń jẹ́ Sheikh Adam, tani ń jẹ́ Suglul.
Tani wọ́n ń jẹ́ mudiru Markaz? Mudiru Markaz ni ọmọ Sheikh Adam, Khalifa Sheikh Adam, mudiru Markaz lẹ́ni tí ń túmọ̀ yìí pé ọmọ àfa ẹni, àfa ẹni.
Allah.
Mudiru náà tún wá ń jẹ́ àfa bàbá Sheikh Suglul Sanusi Mustapha.
Hayatahu.
Ẹ ń túmọ̀ yìí pé ọmọ bàbá Sùgùlùlù ọkọ lẹ́tà sí àáfàá bàbá rẹ̀. Ẹ rí pa ọmọ yìí sọ́wọ́ àwádìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yóò dàrú. Aza bayanu linnas. Ẹjẹ́ ṣàlàyé ọ̀rọ̀ kí mùdírù má sọ̀rọ̀. Bàbá wa Sheikh Adam,
Rahimahullah.
wọ́n ní ipa tó pọ̀ lérí gbogbo tí ń jẹ́ àwọn ọmọ Markaz, àwọn àwáìlú minal markaz yìí. Ṣé wàá rí ọ̀rọ̀ yìí ọmọ yẹ yín látara tiwa yìí náà ni ọmọ yẹ yín. Tẹ́ bá sọ pé àfọ́ èèyàn ní fíkírà nínú kìtàbà ọmọ kéwìn rò pé wàhálà kẹ̀kẹ́ mẹ́mẹ́, kọ́dà fáàrí lọ jẹ́ ipe bàbá rẹ nípa níbi iṣẹ́ ọwọ́ rẹ.
Allahu akbar.
Àlùbáríkà ò fi wọ̀ ọ́. Kọ́dà rí nínú àwọn tó yẹ pé àfa àwọn ò lè fi ìdí ìgò kọ́ ó alifba tàṣà ni ó sì kọ̀ nǹkan tán ni ó sì tún fi ó kọ àfa rẹ̀ sí nítàmọ́ àlùbáríkà tí ń wáyé pé káfà mi sà ní nǹkan kan nínú tírà mi. Àwọn ọmọ yóò mọ tá à ń sọ. Bàbá Sheikh Adam, gbogbo ẹjẹ bẹ̀rù àti bọ̀tán. Ẹni tó bá fẹ́ kúkú re tó sì fẹ́ lẹ́yìn re, ọ̀dà kó nínú re. Ẹni tó bá fẹ́ ṣe kí ni? Àwọn ọmọ yóò jí lẹ́ni.
Ọ̀dà kó nínú rẹ̀.
Bàbá Sheikh Adam rahimahullah.
Àmín.
Bàbá jẹ́ ẹni tí Ọlọ́run fún ní mímọ́ aláàmà.
Rahimahullahu ta'ala.
Ọlọ́pọ̀lọpọ̀ mímọ́ tí bàbá wa ń fẹ́ ẹ̀rí pé jọmí jọmí òkúròrò là á fi ń dà. Eléri ibú làáfàá mi tí ó mọ nǹkan ṣe, tí ó dé èèyàn látara nǹkan ni ó sì máa kọ́fà rẹ̀ fáwọn ọmọ kéwú ẹ̀ ni ó fẹ́ máa dágbà yìí lánìyàn yìí pé tí n bá sí ọ̀nà yẹn lẹ̀ fáwọn ọmọ kéwú yẹn, ó súnmọ́ kí yìí tiwọn kó ju tòun lọ. Bọ́ọ̀ bá sì ti fọ̀nà lẹ̀kọ́ ọmọ kéwú rẹ̀ mọ nǹkan àbí kó ní iyì tiẹ̀ náà ò ní fọ́nká.
Allah. Hayyakumullah.
Bàbá Sheikh Adam,
Rahimahullahu ta'ala.
wọ́n ní ipa tí wọ́n kó lẹ́rìí gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́kọ́ kéwú wájú wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéwú Sheikh Adam tó mọ nǹkan kọ pẹ̀lú èdè Lárúbáwá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéwú Sheikh Adam tó mọ ẹ̀yà ahọ́n yípadà pẹ̀lú èdè Lárúbáwá, kò séyìí tí Sheikh Adam ọ̀dá sí gbèsè ayé rẹ̀ yìí pé máa kọ́ báyìí báyìí là á ti ń kọ́.
Gbé jáde báyìí náà.
Ìyá yìí láti challenge gbogbo àwọn àfáà wa Tí wọ́n bá Sheikh Ádámù láyé, látẹ̀rí àwọn tí wọ́n bá Sheikh Ádámù ayásá ní dára ní Markaz, á challenge wọ́n yìí, àtàwọn tí wọ́n ń bẹ ní ayé lọ́wọ́ tí wọ́n ò sí ní dára, á challenge wọ́n yìí. Gbogbo àfáà tí ń bẹ láyé lọ́mọkéwu Sheikh Adam tọmọ nǹkan kọ, tọmọ nǹkan kọ, tó sì bá Sheikh Adam láyé, ìyá yìí láti challenge wọn yìí pé ẹ wá jáde síta, ẹ wá sọ ipa wo ni Sheikh Adam kó níbi bó o ṣe mọ̀ nǹkan kọ àti bó o ṣe mọ̀ lágbáwá sọ. Ó ti dọ̀rọ̀ yẹn kíkọ́ wá bọ́ síta.
Kálukú sọ.
Ṣé bàbá ọkọ̀ rẹ ti rẹ rí ní kìtọ́bà? Ṣé bàbá ò ṣe ìrìṣàdù rẹ rí ní kìtàbà?
Rahimahullahu ta'ala.
Gbogbo ẹni tí bá ń bẹ láyé nísìnyí lọ́mọ Markaz, àbí kọ́ jáde kó ní ìgbà tí mo kọ nǹkan báyìí, ṣé Ádámù parẹ́, wọ́n wá tún eléyìí kọ.
Òbí báyìí wọ́n ní kò rí bẹ́ẹ̀.
Èyí tẹ́ wàá fi mọ̀, Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Mustapha, bàbá Sheikh Zuglul. Àwọn nǹkan kan bẹ ọ̀rọ̀ yìí, àwọn nǹkan kan bẹ tó sojú èmi tí ń sọ̀rọ̀ yìí.
Rahimahullahu hayatakum.
Àwọn nǹkan kan bẹ, mo pe bàbá Wàsíìrì ń jò ní tí Ọlọ́run mọ́sàjárí wọn pẹ́, tí wọ́n sọ̀kalẹ̀ wáàsí ní Markaz, wọ́n wá ń fi ọ̀rọ̀ kan jẹ́rìí ọ̀rọ̀. Ó dáa kí ọmọ tí ó bá jásàmú àti kékeré ni ó ti máa ṣẹnu sámsám. Wọ́n wá pè wọ́n yí pé ọ̀rọ̀ kan bíi 20 years sẹ́yìn ó sojú mi báyìí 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 báyìí. Wọ́n ní á àwọn ọmọ pé wà ń bẹ̀.
Allahu akbar.
Èyí tí mo wá fẹ́ sọ yìí, òun náà sojú mi, òun ni ó máa jẹ́ ẹ̀rí fún ọmọ bàbá Sùgùlùlù tí ó dá bàbá rẹ̀ mọ̀. Tọmọ yẹn bá dín kí lọ́ọ̀yà òun kọ́kọ́ rìsálà, ẹ̀jẹ̀ á mọ̀ yìí pé ọmọ ẹ̀yìn ọ̀dá bàbá rẹ̀ mọ̀. Ìgbà tí bàbá Mùdírù ń ṣe ẹ̀ẹ́dù sitin àfisọ̀wùlọ̀,
Àmín.
tí wọ́n ṣe 60 years tí Mẹ́ríkàsì bẹ̀rẹ̀, tí Sheikh Adamu dá Mẹ́ríkàsì lẹ̀, bàbá Mùdírù ló ṣe 50 years, bàbá Mùdírù ló ṣe 60 years. Ṣe é mọ̀ yí pé 60 yẹn, òun ni wọ́n wá ṣe mọ̀támárù ní Jamia Uni Ìlọrin. Ṣé wá rí ní Jamia Uni Ìlọrin, wọ́n ṣe ìjókòó kan ní Markaz kó tó di pé wọ́n wá ti Uni Ìlọrin. Ọlọ́run bá kẹ́ bàbá Sheikh Zuglul Mustapha.
Àmín.
Bàbá Sheikh Zuglul Mustapha, wọ́n sọ lẹ́nu ara wọn báyìí pé Ọlọ́run bá kẹ́ Sheikh Adam.
Àmín.
Ẹ mọ bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ lérí lájà wọn. Ọlọ́run bá kẹ́ bàbá, Ọlọ́run bá kẹ́ bàbá. Bàbá ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú ìgbésí ayé wa púpọ̀. Bàbá mi Sheikh Adam, Ọlọ́run bá mi kẹ́ wọn. Wọ́n ń pe mọ̀jálà kan ní Mọ̀jálàtul Markaz.
Allah.
Ẹ gbọ́dọ̀ tóbi. Bàbá Sheikh Zuglul, Àwọn ni wọ́n sọ lẹ́nu ara wọn pé mọ̀jálà kan bẹ tó ń pè ní Mọ̀jálàtul Markaz.
Wọ́n sọ lẹ́nu ara wọn.
Mọ̀jálàtul Markaz yìí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ kìtàbà tí ń bẹ ń bẹ pátá, Sheikh Adamu ló kọ, wọ́n sì fowó kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn sí.
Allahu akbar. Allahu akbar.
Aza bayanu linnas. Ó dáa kí ọmọ mọ tí bàbá rẹ̀ ń sọ o. Ó dáa kí ọmọ mọ tí bàbá rẹ̀ ń ṣe o. Ó dáa kí ọmọ sì gbọ́ bàbá rẹ̀ yé. Èyí tí ẹlòmíì ò ní nílé wọn tí Mùdírù ní nílé ti Sheikh Adam, òun ló fẹ́ bí kanra. Mùdírù mọ tí bàbá wọn ń ṣe, Mùdírù gbọ́ bàbá wọn yé, wọ́n sì mójútó bàbá wọn. Mùdírù ò sì fìgbà kan lọlẹ̀ Lárúbáwá táwa sọ pé kọ̀mọ̀gbà tí bàbá ṣe léyìí, kọ̀mọ̀gbà tí bàbá ṣe léyìí. Mùdírù bá bàbá wọn Lo ìgbà.
Allahu hayatahu.
Kò jẹ́ kí wọ́n pe ọmọ ọba lọ́sùn.
Ó dá sí wọn lójú dáadáa.
Ọ̀rọ̀ Markaz ọ̀dá sí Mùdírù lójú. Wọn ò dẹ̀ sọ̀rọ̀ yìí lọ́rọ̀ ọjà, wọn ò sọ láti fi yẹ̀yẹ́ bàbá Sùgbùlù, wọ́n ń sọ fat. Ọ̀dà kéèyàn máa farabalẹ̀ o. Béèyàn bá fẹ́ fa wàhálà, ọ̀dà kó ronú dáadáa, kó sì tún pé àwọn olóye pé ẹ bá mi ronú sọ̀rọ̀ yìí. Sábàwọn àgbààgbà òkú tán, ọ̀rọ̀ tí ì sì ń sọ yìí, àwọn tí wọ́n tún lè jẹ́rìí sí. Àwọn bàbá wa Isa Salaudeen, Ọlọ́run mọ́sàjà rí wọn pẹ́. Àwọn bàbá wa Sheikh Abdulrahman Saro rahimahullah, ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́rìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn jọmọ Markaz, táwọn bá fẹ́ kọ nǹkan, bàbá ó sì parẹ́. Wọ́n ń pe bàbá kan ní Kamilu Hussein, ọmọ Ìwó ni wọ́n. Wọ́n mọ nǹkan kọ dáadáa, wọ́n ti kú, rahimahullah. Nínú àwọn àwáyílù tọkọ wọn mọ nǹkan kọ ní Markaz ni wọ́n wà. Tí wọ́n bá kọ nǹkan, Sheikh Ádámù ó sì gbà á, bàbá ó sì kún ìwé kọ́ báyìí báyìí ni wọ́n ń kọ́.
Báyìí wọ́n ti ń lo kẹ́límẹ̀ eléyìí. Allahu Akbar. Wọ́n kópa ń bí ń tọ́kọ̀ nù.
Àmọye kọ́lá àwa tá a tó ẹ̀kan náà Sheikh Ádámù, àmọye nǹkan tá à ń kọ́ tá à ń fowó kọ ẹlòmíì sí, àmọye nǹkan tá à ń ṣe kí ni tá a kọ́ tán, á sì fowó kọ ẹlòmíì sí. Ọlọ́run lọ́mọ iye tíra tó jáde ní àyè tó yẹ pé èmi ni mo so kọ tíra náà. Ahmad yìí nìsí ọkọ̀ tíra mo fún un ló kọ. Mubarak Abdulrafi ọkọ̀ tíra mo fún un ló kọ. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹlòmíì ọkọ̀ tíra táwa ní ọya tún eléyìí ṣe, fẹlẹ́ yìí bọ̀, yọ eléyìí kó mẹ́, mọ́gbẹ́ eléyìí síwájú, tí eléyìí bọ̀ ẹ̀yìn. Ẹ dákun, kí ló fa kóòtù
Láàrin ọmọ kéwú sáfà.
Láàrin ọmọ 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 kéwú sí àfa rẹ̀? Ẹ jẹ́ tọrọ àtibọ̀tán o. Ẹ rí i pé azabayanu lè nas. Èyí tèmi ń sọ, gbogbo ẹ̀yin àgbàlagbà Amẹ́ríkàsì tẹ sẹ́kù tẹ mẹ́láyé, ìwọ tó o bá ṣe ká Ádámù àyàṣà tó o sì mọ̀ nǹkan kọ, tó o mọ̀ nǹkan sọ, àbí kọ́ ọ bọ́ síta kọ́ ọ sọ ọ̀nà gbà wo ni ṣé ká Ádámù fi ṣe ìrìṣàdù yìí, kìtàbà táwọn kìtọ́ọ̀bà. A èmi o, tíra mi báyìí tí mo ṣe, èyí tí ṣe Ádámù sọ fún mi ń bẹ̀ mí, wọ́n ní tún eléyìí ṣe, wọ́n ní òun lọ̀rọ̀ yóò fi fúyẹ́. Tíra yìí, tíra táwa ń sọ òun wá ní sáyẹ̀wúdùlẹ̀ Arab ilẹ̀ Philistine. Mo ti ní tíra yìí ní sì ti lé 20 years tí mọ̀ pé àròyé ọkàn. Ètò ní nǹkan rìn, wọ́n fẹ́ kọ́ nǹkan pa Philistine, wọ́n bá dénú mọ́tábà, wọ́n kàn mú wọn kàn fi fọ́mọ kan. Àṣẹ ní ọ̀padà wúlò tíra náà wá ní. Mo wá fẹ́ béèrè lọ́dọ̀ gbogbo ayé, sódodo ni Mùdírù sọ ni àbí wọ́n sọ̀fẹ́ nu?
Béèrè ní.
Ṣé òdodo ni Mùdírù sọ yìí pé tíra yẹn fíkra Sheikh Adam ni one, tíra yẹn ọwọ́ bàbá mẹ́ńbẹ́ tù, tíra yẹn lọ́wọ́ tàbírù Azharu Ruba, kódà Azharu Ruba tí bàbá Sùgbùlù kọ, bàbá Sheikh Ádámù tọwọ́ bọ̀. Èyí bàbá Sheikh Ádámù wọ́n tọwọ́ bọ̀, jẹ́ ń bọ̀ di eléyìí, jẹ́ ń gbé pamọ́, tó o bá béèrè ọ̀rọ̀ yìí tù fún ọ. Wọ́n sọ yìí pé ṣé Mùdírù ṣe kí ni? Ṣé Mùdírù sòótọ́ ni àbí wọ́n sọ ìfẹ́ ẹnu lérí kíni, lérí pé fíkìrà bàbá mbẹ́mbẹ́, ọwọ́ bàbá mbẹ́mbẹ́, tàbírù bàbá Mùdírù ní jẹun fún ọ ní àlàyé, lọ́wọ́ tàbírù Azharu Ruba, Kọ́ wa gbé e sí Sayahudul Arabi, Sayahudul Arab ilà Philistine. Bàbá Mùdírù ni lọ́ọ́ gbé méjèèjì yẹn síra wọn. Tàbírù ló fi mọ̀ yí pé Sheikh Ádámù wọ́n ní fíkírà nínú tírà yìí. Ṣẹ̀wárí wákùl jáàlẹ̀ akù wàzá kọlibọ́t ẹnà libọ́tìlá kànà sàwù.
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
Tẹ́ ẹ bá lọ wo tírà yìí, tó o bá lọ wo page 38, page 38, page 38 yẹn, àkọlé tí ń bẹ ń bẹ ni Kọ̀díyàtul Philistine, Kọ̀díyàtú talọ́kọ́ ẹsẹ̀ ń bẹ nínú tírà. Àwa rí i pé alámọ̀ọ́nà ni bàbá Ṣùgùlùlù.
Rahimahullah.
Ọmọ tó pẹjọ́ ni kò mọ bàbá rẹ̀.
Ọ̀pọ̀ bàbá ẹ̀ yé.
Alámọ̀ọ́nà ni bàbá Ṣùgùlùlù.
Ọmọ tó pẹjọ́ ní ọmọ bàbá ẹ̀.
Ọ̀rọ̀ fẹ́ dàbí pé bàbá Ṣùgùlùlù mọ̀ yìí pé ọ̀rọ̀ yóò ṣẹlẹ̀. Máa pe àwọn èèyàn sákèsí àwọn làtọ́ ìfúnlẹ̀ àsọ̀rọ̀rì kan lérí tíra yìí. Àmọ́ ẹ jẹ́ kí gbogbo ayé lọ́mọ yìí pé bàbá Ṣùgùlùlù alámọ̀ọ́nà ni wọ́n, ọmọ tó pẹjọ́ ni ọ̀gbọ́ bàbá rẹ̀ yé. Bàbá Sheikh Ádámù ò sì bímọ ilẹ̀ Lárúbáwá, bẹ́ẹ̀ ni wọn ò sì bímọ Amẹ́ríkà. Ọmọ tí ó ní ideology ilẹ̀ Lárúbáwá àbí tí ó ní ideology ilẹ̀ Amẹ́ríkà, ọmọ tí bàbá Sheikh Ádámù bí òun lọmọ tó ní ideology Islam tó sì bá environment ilẹ̀ Yorùbá mu. Péjì wo ni mo ní ẹ lọ́wọ́? Kí ní ń bẹnu péjì náà? Ẹ bá wa béèrè lérí ọ̀rọ̀ tí Mùdírù sọ. Ṣé Mùdírù sòótọ́ ni àbí wọ́n sọ ìfẹ́ ẹnu lérí ọ̀rọ̀ mẹ́ta? Ọ̀rọ̀ wo?
Fíkìrà bàbá ni tíra náà.
Ẹ sọ̀rọ̀ sókè.
Fíkìrà bàbá ni tíra náà.
Ẹlẹ́ẹ̀kejì.
Bàbá ń bẹ́ ń bẹ́.
Ẹlẹ́ẹ̀kẹta, tàbírù.
Bàbá ń bẹ́ ń bẹ́.
Àwa mọ ta ló nírọ́, ta ló kùrọ́. Ẹ wò ó, gbé sí dáadáa kọ́ hàn sórí Kọ̀díyàtù Philistine bìkọ́lámì Adam Abdullahi Al-Ilori.
38.
Gbé sí dáadáa. Bìkọ́lámì ta ni? Ó má pe sheik. Tó o bá ti pe sheik bíi pé o fẹ́ rà mọ́ wọn nu.
Bẹ́ẹ̀ tán kọ síbẹ̀.
Nǹkan kọ síbẹ̀ ni o pè.
Adam.
Bìkọ́lám Adam Abdullahi Al-Ilori. Mùdírù dọba àfi kẹ́ ẹ gbà fún. Mùdírù dọba àfi kẹ́ ẹ gbà fún.
Mùdírù dọba àfi kẹ́ ẹ gbà fún.
Ẹ wo gbogbo ayé, ẹ bá wa wò ó, ọwọ́ ta ní ń bẹ̀? Àwa rí i pé ṣé Mùdírù ń sòótọ́ ni àbí wọ́n ń sọ̀fẹ́nu? Olódodo ni Mùdírù. Ẹni tí ó pẹjọ́, tí ó wádìí nípa ẹjọ́, tí ò ní farabalẹ̀. Àfọ tí ń túmọ̀ yìí pé kò ka tírà bàbá rẹ̀ kọ́ yẹjú.
Ó kàn mú kọ rẹ̀ lásán ni.
Kò dá bàbá rẹ̀ mọ́ o. Bóyá ká fún ọ lásàmẹ́ǹtì látẹ̀ní, gbogbo tíra tí bàbá Ṣùgùlùlù kọ, máa lọ́ọ́ ka mínà gìláfùl awwal ilal gìláfùl akhir.
Assignment nù ni.
Ìgbà tó bá fi kà á tán láàrin oṣù 6, ò ní sọ dọ́jà mọ́.
Ó yẹ kó dá bàbá rẹ̀ mọ́ ńgbà náà.
Ẹ wò ó, gbogbo ayé, ẹ wò ó, ta ló lódodo? Kọ̀díyàtù Philistine bìkọ́lámì Adam Abdullahi Al-Ilori níjọ́ náà, bàbá Sheikh Adam wọn ò tí ì máa jẹ́ mùdírù. Ó kọ tí bàbá tí ì máa ń sọ fún yín pé Amidi, Amidi ti wà ní nísìn, ó kọ yín ní Sheikh Adam kọ́kọ́ ń jẹ́. Ẹ wo bìkọ́lámì Adam Abdullahi Al-Ilori, Amidul Markasili Islamil Arabi di Agege, Nigeria. Ayé wọ́kùlì já àlẹ́ akù wàzà akọ̀lì bọ́ọ̀tìlù ìnàlì bọ́ọ̀tìlá kàlẹ̀ zàwùkọ̀. A wàá ka ọ̀rọ̀ Sheikh Adam, a kà á dé ibìkan kékeré. Bàbá sọ pé lìkúlì yawmin.
Likulli yawmin nawazilu.
Bàbá ní lìkúlì yawmin, gbogbo ẹni tí máa ń bẹ láyé, ẹ̀rí èyí tí ń ṣẹlẹ̀ yìí náà nasilatun minan nawazil. Bàbá ní lìkúlì yawm, ní gbogbo ọjọ́ kọ̀ọ̀kan àwọn ìṣẹ̀lẹ̀ kan ó máa ṣẹlẹ̀. Wàlìkúlì ṣahari.
Hawadithu.
Bàbá ní gbogbo oṣooṣù, Sheikh Adam, ní gbogbo oṣooṣù hawadisu, àwọn ìṣẹ̀lẹ̀ ọjọọjọ́ ọ̀tọ̀, àwọn ìṣẹ̀lẹ̀ oṣooṣù ọ̀tọ̀.
Walikulli aamin waqa'i'u.
Bàbá ní wàlíkúlè àmín, ní gbogbo ọdọọdún kankan, wàkọ́ ihù, àwọn ìṣẹ̀lẹ̀ ọdọọdún. Orí Sheikh Adam wọ́n lọ nà wá sílù hawadisu wàkọ́ ihù fún nǹkan ọ̀kan.
Walikulli qarnin ajaibu.
Wàlíkúlè kọ́ni, ewọ́n ń bẹ fún gbogbo sẹ́ńtúrì kọ̀ọ̀kan, àwọn àrísẹ́mọ̀ kọ̀ọ̀kan, àrísẹ́mọ̀ náà ni ó kọ́mọ kéwú, ọmọ ọmọ kéwú kọ́mọ tako àfa bàbẹ́.
Minha.
Bẹ́ẹ̀ ni, kọ́mọ gbé family house wọn lọ sí kóòtù nígbà tí ò fẹ́ sí nínú sàábé tó fẹ́ sọra tó wà nù ọmọ kéwú. Torí wàsíìrì ti jámọ̀ ikú, ọ̀tọ̀ ní sàábé, ọ̀tọ̀ lọmọ kéwú, ọ̀tọ̀ lọmọ.
Minha ma yakhussu al-afrada.
Bàbá ní àwọn ìṣẹ̀lẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ gbogbo ọjọ́, ìṣẹ̀lẹ̀ oṣooṣù, ìṣẹ̀lẹ̀ ọdọọdún àti ìṣẹ̀lẹ̀ sẹ́ńtúrì kọ̀ọ̀kan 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 ń bẹ nínú wọn, èyí tí ó mọ specialize lérí individual.
Wa minha ma ya'ummu al-mujtama'at.
Ń bẹ nínú àwọn ìṣẹ̀lẹ̀ yìí sọ́ọ̀rí àbá yìí dá alẹ́ tán, ó kú ọ̀lọ́rọ̀ tiẹ̀ nìkan, ó ti dọ̀rọ̀ gbogbogbò. Àwọn ìṣẹ̀lẹ̀ yìí, ìmí ọmọ kálé kako gbogbo ohun tí ń jẹ́ gbogbo ohun tí ń jẹ́ àpapọ̀ èèyàn, òun ni ó káàkiri.
وقد تكون تلك النوازل والحوادث من خير يسر به أو من شر يستاء منه.
Bàbá Sheikh Adam wọ́n ní àwọn ìṣẹ̀lẹ̀ yìí tí ó máa ṣẹlẹ̀ níjọ́ míì ni ó máa mú oore lọ́wọ́. Tí ṣẹlẹ̀ kan bá ti ṣẹlẹ̀, máa retí ni ó mú oore lọ́wọ́ àbí kó mú aburú lọ́wọ́. Akẹ́bẹ́ àáfàá yìí kó tètè ṣàtúnṣe kó lè jẹ́ oore fún un.
وقد تأتي
Kó sẹ́rí padà kọ́ kó tún un ṣe ni.
وقد تأتي هذه الوقائع والعجائب بثمرات تستحلى أو تشترط.
Bàbá Sheikh Adam rahimahullah wọ́n nígbà míì àwọn ìṣẹ̀lẹ̀, ìṣẹ̀lẹ̀ ọjọọjọ́, ìṣẹ̀lẹ̀ oṣooṣù, ìṣẹ̀lẹ̀ ọdọọdún, ìṣẹ̀lẹ̀ sẹ́ńtúrì sẹ́ńtúrì, ó lè di oore táwọn wá ṣàǹfààní láti bí.
ثمرات تستحلى أو
Sọgbọ́n táwọn wá ṣàǹfààní pẹ̀lú àwọn èso rẹ̀. Bàbá Sheikh Adam ni.
Rahimahullah.
Ọ̀rọ̀ Sheikh Adam ni. Ẹ dákun, ẹ bá wa béèrè lọ́wọ́ gbogbo ayé, kíláàsì sọ mùdírù lérí ọ̀rọ̀ tí wọ́n sọ. Wàlọ́ọ̀hì tàlọ́ọ̀hì, Ọlọ́run máa ń wà, inna Allaha máa sọ̀dìkìn.
Sọrí pé Ọlọ́run fi ń búra yìí, kò sí ẹni tó pè mí pé lọ́ọ́ wo ọ̀rọ̀ Sheikh Ádámù ní tíra yìí. Mo kàn mú èékàn sí èékàn sí, mo bá kan Kọ̀díyàtù Philistine Bíkọ́lámì Adam Abdullahi Al-Ilori Amidu Markaz.
قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
Ẹlẹ́ẹ̀kejì ni pé tíra yìí, àní alámọ̀ọ́nà ni bàbá Sùgbùlù. Ìgbà tí Mualifu kọ tíra yìí tán, ẹ wo àwọn nǹkan nǹkan tí mo fẹ́ jẹ́ káyé mọ̀ ní o. Bàbá wa Suglul lọ́jọ́ náà tí wọ́n kọ tíra yìí, wọ́n á kọ Mustapha Suglul Asanusi kìrìjì kìrìjù Markaz Ta'limil Arabi Agége, Nàìjíríà.
Inshallah.
Ẹ ń túmọ̀ yìí pé bàbá yẹn ṣe ń tìrọ̀ fún wọn ikú ọmọ kéwù Sheikh Adam làwọn.
100%.
Kìrìjì Markaz Ta'limil Arabi Agége, Nàìjíríà. Bàbá yẹn wọn ò gbẹ́fà àwọn pamọ́, wọn ò sì tako àáfàá wọn. Wọ́n ṣe ìtìrọ́f biljemil, ìtìrọ́fù tam ipe ọmọ Sheikh Ádámù làwọn. Ẹ ń túmọ̀ yìí pé ẹni lẹ́rù ló lẹ́rú. Ọ̀sẹ̀ tó bá wù Sheikh Ádámù kan fà wọn gún, ọmọ kéwù rẹ̀ làwọn. Ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ, ọ rí i pé aza bayanu linas àti ìbáyẹ̀jà, a sì búyàn, a sì ti dákẹ́, a ṣe kí ni, àti ìbáyẹ̀jà, a sì búyàn, a sì ti dákẹ́. Àmọ́ sinmi ní lélẹ́yìí. Òdodo la rí. Ṣé gbogbo ìgbà náà lámà dààmú mùdírù ní kankan máa sọ? Gbogbo ìwọ tó wá ń kọ nǹkan, kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin ẹni tí ń kọ nǹkan lọ́jọ́ tó ti pẹ́ àtẹni tí ń kọ nǹkan nísìn? Àbí kárí kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn kìtàbàtù kọ̀dím àti kìtàbàtù hadith? Ìyàtọ̀ pọ̀ ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra àjọhùn bí àwọn tíra 60 years sẹ́yìn, àwọn ọ̀pọ̀lọpọ̀ ládàkọ̀ o, ọ̀pọ̀lọpọ̀ a sọ pé gbogbo ẹ̀ sọmọ ikú ọ̀tọ̀ ní kúlù, ọ̀tọ̀ ní júlù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra àjọhùn èyí sábà ní tẹkìrìsì nínú.
Allahu Akbar. Gbọ́dọ̀ tóbi ní.
Ẹ̀ẹ́ bá mi dúpẹ́ fọlọ́, mo tún ti rántí núktọ̀ kan. Ẹ lọ wọnú mùkọ́dìmọ̀ tíra mùkọ́dìmọ̀ tìlẹ̀ lórí tí ẹ dòkítọ́rù Lukmanu Tẹ̀fútù tí wọ́n kọ. Ẹ lọ ka tíra yẹn, mo ní màá mú wá, àmọ́ mo gbàgbé. Wọ́n béèrè, Dr. Tẹ̀fútù Sehewar, wọ́n béèrè lọ́dọ̀ àwọn èèyàn pé kí ló dé tí bàbá òfin máa bá àwọn ọmọ Markaz ó súnmọ́ mi ni ó fẹ̀yìntì, kí ló dé tí bàbá òfin máa bá àwọn ọmọ Markaz kọ̀rọ̀zà àwọn tíra tí wọ́n bá kọ, bí bàbá wa Mùdírù ṣe máa ń bá àwọn ọmọ Markaz ṣe tẹ̀kìrìsì lẹ́nìí. Èsì tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa tí wọ́n sọ kílẹ̀sì náà ní pé kí ni bàbá fẹ́ kọ̀ rázà nígbà tó yẹ kó ọ̀pọ̀lọpọ̀ tíra tọmọ Mẹ́ríkàsì ń kọ́ ńjọ́ náà, Sheikh Ádámù ní ń kọ́, wọ́n kàn ń fowó kọ Àwọn ọmọ mọ́ríkàsì míì sí i.
Allahu Akbar.
Ẹ sọ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ tíra tí ọmọ mọ́ríkàsì míì ń kọ, Sheikh Ádámù ní ń kọ, wọ́n kàn ń fọ ókọ ọmọ mọ́ríkàsì míì sí i. Kí ló dé ń pè tẹkìrìsù? Òun ni kò yin kátìp, kò sì ṣe tẹkìdírù júdù rẹ̀. Sọ wá rọrùn kí èèyàn máa yinra rẹ̀ bí?
Allah.
Ẹ mọ̀ bọ́yá ẹ gbọ́ mi yé. Sọ̀rọ̀ ọ̀rùn ẹni tó ṣiṣẹ́ kó tún máa yinra rẹ̀.
Hayyakum Allah.
Bàbá ní tàràkìtù tàràkìtù lakùn màjàlá lìyẹ́tùbù àní madiha àwùzámà. Kọ́lá ṣe kàdà fúnra wọn. Bàbá ní mo fi màjálù lẹ̀ fún yín kẹ́ ẹ lè yìn mí tí n bá wúwo ẹ̀yìn, àbí kẹ́ ẹ bú mi tí n bá wúwo èébú. Ẹ wo kí ló dé tí Sheikh Ádámù ọmọ ṣe tẹ̀kìlísù tíra àwọn ọmọ kéwù? Àwọn àfa àwọn wa ni à kí ni wọ́n fẹ́ mọ kọ̀rázà ìgbà tó yẹ pé àwọn náà ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ afkar, àwọn ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìrìṣàdát tẹ̀síjìhát lérí àwọn ọmọ kéwù náà. Ẹ ṣe rọ̀ ìmọ̀ òun náà.
Allahu ta'ala.
Nínú àwọn ìyàtọ̀ tí ń bẹ nínú àwọn tíra tànà àti tíra tòní, ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra tó jáde bíi 70 years back kìí sábà àti tíra tèní, àwọn tíra tànà yẹn kìí sábà sí kẹ́límà ṣukuru, kẹ́límàtù ṣukuru kìí sábà sí bí àwọn tíra tànà nínú àwọn nǹkan tí mo wòye sínú. Àmọ́ tíra tèní, báṣù lọ fẹ́ kọ ní jámíà ni ọkọ̀ kẹ́límọ́tù ṣukuri wàlẹ̀ ìntìrọ́fù bìlìjẹ̀míl. Tó bá jẹ́ yí pé kẹ́límà ṣukuri bá ń bẹ́ ń bi tíra yìí ni ó jáde yí pé nínú ẹni tó kún mi lọ́wọ́ tó ní fíkírà lérí tíra yìí Sheikh Ádámù ni. Òun ni farku bẹ́ẹ̀nà kátìbìlì kọ̀dím wa kátìbìlì hadith.
Hayyakum Allah.
Ìparí, a fẹ́ sọ fún àáfàá Ìsọlọ̀ àtàwọn ìyókù wọn kí wọ́n ṣàgbẹ́jẹmọ́wọ́. Ọ̀dà kéèyàn lóye dáadáa lérí ntọ́ bá fẹ́ sọ. Ká má gbàgbé pé àwọn lọ́mọ kéwú, bàbá Mùdírù náà lọ́mọ kéwú.
Adama Allahu hayatahu.
Tí wọn ò bá ṣàgbẹ́jẹ́mọ́wọ́ ẹ̀nà ódìtón.
Hayyakum Allah.
Ọ̀rọ̀ ẹ kò sọ̀rọ̀ bíi pé sáwà nìkan ni ẹ̀yọ́ ọmọ mọ́kàsí, ọ̀rọ̀ mímọ̀ lélẹ́yìí ọ̀ sọ̀rọ̀ wẹ́ ẹ àwọn ọmọ mọ́kàsí náà lòye yé jù láfi tó fi jẹ́ pé òye náà ní gbàròyé láàrin wa.
Sinmi lérí ọ̀rọ̀ Ìsìláàmù náà láti gba Ìsìláàmù ti bẹ̀rẹ̀.
Bàbá Mùdírù, ọlọ́wọ́ bá wa kún yín lọ́wọ́. Ẹlòmíì kò sí tí wọ́n fà nínú ìran tiwọn, owó ni, owó ní dájà alẹ́ láàrin àwọn ọmọ. Ẹ wo fọ́tò bàbá Sùgbùlù.
Allahu akbar.
Ẹ wo bí bàbá náà ṣe rí ńjọ́ náà. Ọlọ́run mọ́sà bá a ṣe àlékún ìkẹ́ ìgẹ̀ fún bàbá wa Sheikh Mustapha Suglul Sanusi, bàbá wa Muassisu Dari Dawa ní Ìsọlọ̀.
Allah.
Ọlọ́run bàbá Mudiru Markaz.
Adama Allahu hayatahu.
Markaz ti dára. Mudiru ṣiṣẹ́ gan lẹ́yìn kò ní bàjẹ́.
Kò ní bàjẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa.
Markaz ti lóko. Mudiru ṣiṣẹ́ gan
Lẹ́yìn alórí.
kò ní bàjẹ́.
Bàbá Mùdírù kò ní bàjẹ́ fún
Mákítàbà tún ń kọ́. Kọ́ àtù ń kọ́. Òṣùbù bàbá ń kọ́. Kò ní bàjẹ́.
Bàbá Mùdírù kò ní bàjẹ́ fún ẹnì kankan wa. Àríkàsí ti lọ́la lójú àlórí. Mùdírù ṣiṣẹ́ gan lẹ́yìn àlórí. Kò ní bàjẹ́ fún bàbá Mùdírù. Kò ní bàjẹ́ fún ẹnì kankan wa.
Laqad ja'akum
لقد جاءكم
ní ìlàbì
Laqad ja'akum ìláàfì.
Fún bàbá wa Mudiru Markaz.
Fún bàbá Mudirul Markaz.
Kán dákun o, kán má sinmi o.
Kán dákun o. Kán má sinmi o.
Gbogbo ọ̀rọ̀ tó bá díjú, kán máa mójú wa tó o.
Gbogbo ọ̀rọ̀ tó bá díjú, Kán máa mójú wa tó.
Àwa ń tẹ̀lé wọn, à sì ń kẹ́kọ̀ọ́ lára wọn.
Àwa ń tẹ̀lé wọn. A sì ń kẹ́kọ̀ọ́ lọ́pọ̀lọpọ̀ lára
Gbogbo náà yẹn fi ń lérò yìí pé kókú kókú náà ní.
Gbogbo náà yẹn fi ń lérò kókú kókú
Wọ́n fẹ́ da nǹkan, wọ́n fẹ́ dojú tàn rú.
Wọ́n fẹ́ dojú tàn rú, wọ́n fẹ́ da nǹkan rú.
Àwọn kanakana abojú wọn kókó.
Àwọn kanakana abojú wọn kókó.
Ẹn tí ẹ ṣe yìí tí wọ́n fẹ́ já àgbà.
Ní tí èsè yìí tí wọ́n fẹ́ jẹ àgbà, wọ́n fẹ́ sàbálẹ̀ yẹn lẹ́yìn.
Wọ́n fẹ́ jogún ológun.
Wọ́n fẹ́ jogún ológun.
Bàbá Mùdírù kò ní bàjẹ́ fún yín.
Bàbá Mùdírù kò ní bàjẹ́ fún yín.
Ọlọ́run ọmọ kún yín ní ọwọ́.
Ọlọ́run máa kún yín lọ́wọ́.
Yóò máa kún yín ní làákàyè.
Yóò sì máa kún yín làákàyè.
Àá.
Ah, ah.
Bàbá Mùdírù, òye òun pọ̀ púpọ̀.
Ah, òye ń pọ̀ púpọ̀.
Òye òun pọ̀ púpọ̀.
Òye ń pọ̀ púpọ̀.
Ẹ ẹ kúntù zálẹ̀ àkì ìnàlẹ̀ àkọ̀yẹ́ ń sùúrù ní máa mọ́ kázálí túbà sàófàlẹ̀ àkọ̀yẹ́ ń tẹ̀síru.
إن كنت ذا الحق فالحق إن كنت ذا الحق إن الحق ينصرني.
Ẹnkúntù zálẹ̀ àkì.
إن كنت ذا الحق.
Bàbá Mùdírù ní tí n bá jó lódodo.
إن الحق ينصرني.
Èyí tó dá mi lójú ni pé òdodo bọ̀ wá ràn mí lọ́wọ́.
إن الحق ينصرني.
Bàbá Mùdírù, ẹ má bẹ̀rù o. Òdodo ń bọ̀ wá ràn yín lọ́wọ́, yín sì ti ń kún yín. Ẹ wo òdodo tẹ́ ẹ sọ, ẹ wà sírí irọ́, ẹ wò bó ṣe tú.
Àṣírí irọ́ ló tú yìí.
ما خذلت فسوف الحق
Àkùyẹ ń tẹ̀síro.
ما خذلت فسوف الحق ينتصر.
Báwo èèyàn bá ṣe pariwo dọ́jà tó,
Bó ṣe lè kán ṣe lè pariwo dọ́jà tó.
Ọlọ́run ó padà ran òdodo lọ́wọ́.
Ọlọ́run ó ràn òdodo lọ́wọ́.
Subhana rabbika.
Rabbil izzati amma